Eléyìí wá ga o, eléyìí wá ga o. Kí ló ṣe yín lẹ́sẹ̀ báyìí? Kí lẹ pé mo dá yóò mọ́ sọ. Mọ́mì wa, ẹ pẹ̀lẹ́. Kí ló sọ ọmọ yín níkùn?
Àti bí inú Àti bí inú oṣù kejì ní kò ẹ̀.
Ní ìgbọ́ yín mà. Gbé sókè. Àti bí kíni?
Inú oṣù kejì, wọ́n ní cancer ni.
Àti bí oṣù kejì ni wọ́n ní cancer ni níkùn ọmọ wú báyìí. Gbé síbẹ̀. Níkùn ẹ̀ wú tó báyìí. Ẹ̀mí ẹ̀ dàbọ̀, ẹ̀ dàbọ̀ dà. Ẹ wo bí kùn ọmọ yẹn ṣe wú. Kí lẹ ló ṣe yín lẹ́sẹ̀?
Accident.
Accident. Ọdún wo ló ṣẹlẹ̀?
Year yìí ni.
Mọ́mì, kí wọ́n ní kí náà ní ká ṣe síkùn ọmọ yẹn sí? Kí náà ní ká ṣe?
Wọ́n ní operation wọ́n fẹ́ ṣe.
Ẹ́?
Wọ́n ní operation.
Ọmọ yẹn gan kékeré sójú ẹ̀ ẹ́.
Wọ́n ní operation wọ́n fẹ́ ṣe sí.
Operation ìlú náà lè máa ṣe operation?
Ah, wọ́n ní ọmọ náà wà tó bíi 3 million, bíi 3 million sẹ́mi.
Ẹ̀yin ò mọ iye tán pé lọ hospital tẹ lọ ni?
Wọ́n kò yẹ fún wa dáàdì ẹ̀ ló máa yẹ.
Ẹ́ Bá mi kà á pọ̀. Wọ́n ní yóò ṣe operation sí ní tó ṣẹlẹ̀ sínú yìí. Bọ́dá, kí lẹ nílò? Ẹ pẹ̀lẹ́. Accident yẹn, ọdún wo ni?
Ọdún yìí náà.
Ọdún yìí náà ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń wọ́kadà ní àbẹ̀wò?
Mọ́tò ni.
Ṣẹ́yìn lẹ wa mọ́tò yẹn?
Rárá.
Mọ́tò gba yín?
Ó gbá wa mọ́ ọ̀kadà wa.
Mọ́tò gba ọ̀kadà yín. Ẹ̀yin wà lórí ọ̀kadà? Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ọ̀kadà yẹn?
Rárá.
Ẹ wà lórí ọ̀kadà, mọ́tò wa gbá ọ̀kadà yín, ló wá ṣẹ̀ṣẹ̀ yín báyìí.
Èmi gan ò tiẹ̀ rántí ìgbà tí màá fi mọ̀.
Ẹ rántí?
Pé mi ì rántí bó ṣe ṣẹlẹ̀ báyìí, mi ì mọ nǹkan kan mọ́. Ìgbà tí màá fi mọ̀, gbogbo eléyìí ti ṣẹlẹ̀. Ẹni tó dẹ̀ ń tọ́jú mi ibi tán hospital tán ti gbé mi lọ, tán ti ń take care mi, ẹni tó sanwó ẹ̀, ìgbà tí wọn ò rí mọ́ iná.
Kí ni wọ́n á ní ká ẹ ṣe báyìí? Kí lẹ fẹ́ ṣe báyìí? Kí lẹ nídìí báyìí?
Mo nídìí owó ọ̀pá àtowó tí mo lè fi máa jẹun, rògùn.
Ẹ fẹ́ máa rògùn, ẹ̀dẹ̀ nídìí ọ̀pá. Iṣẹ́ wo lẹ ṣe kó kí mọ́tò tó gba yín?
Plumbing.
Plumber lẹ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Lovers all over the world, all over the world, we have been on a great assignment látìgbà tí parí live. Ẹ rí n tí mo tún tí tó wà lára mi láti àárọ̀ náà ni. We've been so busy, calls, messages, visitors, work. Oh my God, ó ní agbára lónìí. A parí convention ni, àtúntì ìráyè rest, but and rest náà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, because tá a bá rest náà, lè dúró báyìí. But humanity first. Ohun tó ṣe àwọn èèyàn wọ̀nyí ó ẹni pé mo sọ láàárọ̀ pàtó ń kó àwọn èèyàn díẹ̀ bọ̀ pé n tọ́lọ́mùbá tó ṣe fún wọn. Arábìnrin tí ọmọ ẹ̀ tí wọ́n ló fẹ́ ṣe kínní ẹsẹ̀ yẹn lẹ́nu ìgbà tí ẹ èló ń dá fún náà, wọ́n kọ́ dá two kínní, wọ́n dá ìbàbọ̀ 200 plus. Wọ́n dá àwọn èèyàn dẹ̀ tún ń pè. Owó tán dá fún ọmọ ẹ̀, tán dá fún ọmọ ẹ̀ ń sìn, ó ti ń lọ ₦500,000. Owó tán dá fún ọmọ ẹ̀ ń sìn. Good. So ẹ kí lẹ̀ ló sọmọ ẹ̀ lẹ́sẹ̀ náà? Iṣan ẹsẹ̀ gé. Bàbá, kí ló ṣe yín lọ́wọ́? Ẹ̀nà wọ̀nyí, kí ló ṣe yín?
Àwọn olè ni wọ́n gé mi lọ́wọ́ sà.
Àwọn olè gé yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà. Ní ìyá 2022.
Bó bẹ́ẹ̀, kí lẹ ṣe fún wọn tán fi gé yín lọ́wọ́?
Mi ì ṣe nǹkan kan fún wọn because I'm a human being like a VGN. Iṣẹ́ VGN ni mò ń ṣe. Wọ́n wá gbéra, mò ń lọ ibi tí mò ń ṣiṣẹ́.
Ẹ mọ̀ wọ́n? Ẹ wá sọ fún wọn fíjì ẹ̀ kan rè lẹ́yìn yìí. Ẹ jẹ́ kó ó láwọn mọ̀ yín.
Mo Facebook.
Ẹ́?
Facebook náà mo ti mọ̀ wọ́n.
Facebook lẹ́sìn mọ̀ wọ́n.
Ẹ wọ́n ní àwọn bá àwọn olè, bóyá olè yẹn, bóyá attack wọn. Wọ́n níbi táwọn ti máa ń jó ẹ̀, wọ́n sànà gé ọwọ́ kan mọ́ machine.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún bá wọn fà padà, wọ́n tún padà gé ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, wọ́n gé yín lọ́wọ́.
Wọ́n gé ọwọ́ mi méjèèjì.
Wọ́n gé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ gbé bọ̀n mi lọ.
Ọlọ́run ọ̀run ló wà tó ń ṣe tó wù ọ́. Ìpéǹpéjú rẹ̀ ń wo ọmọ, ó ń wo ọmọ adarí wurun, ó ń wo ìwà wa àti ìṣe wa. Wọ́n sì gé èèyàn lọ́wọ́, wọ́n gé ọmọ èèyàn lọ́wọ́ báyìí. Kí wàá lẹ nílò, bàbá?
Mo nílò artificial hand.
Artificial hand.
Bẹ́ẹ̀ ni, láti máa rí ohun tí màá fi jẹun. Kò sọ́wọ́ tí ń fi wọṣọ.
Kò sọ́wọ́ tẹ́ fi wọṣọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ́wọ́ tẹ́ fi jẹun.
Bẹ́ẹ̀ ni. Mi ò lè bọ́ ṣòkòtò fúnra mi.
Ẹ lè bọ́ ṣòkòtò fúnra yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè wẹ̀ fúnra yín mọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wá ń wẹ̀ fún yín?
Tó ọ̀la àwọn ọmọ tí mo ní.
Àwọn ọmọ tẹ́ ẹ ní, ọmọ mélòó lẹ bí, bàbá?
Ọmọ 10 ni mo bí.
Ọmọ 10?
Bẹ́ẹ̀ ni sà. Àwọn ọmọ mi wà ń sunkún.
Ọmọ 10 lẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
10 children.
Bẹ́ẹ̀ ni.
Níbo náà wà?
Ọmọ 10 ni. Wọ́n bẹ́ẹ̀ lé.
Wọ́n bẹ́ẹ̀ ń lé.
Bẹ́ẹ̀ ni sà. Kẹ̀kẹ́ òṣìṣẹ́ ọ̀kẹ́ nù wọ́n bẹ́ẹ̀ lé.
Ẹ wá nílò artificial hand.
Bẹ́ẹ̀ ni sà.
Èló ni wọ́n lẹ́sẹ̀ artificial hand yẹn?
Wọ́n ní kí n wá 9.2 wá.
9.2 million fún artificial hand.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí la gbé, kí la jù?
Bẹ́ẹ̀ ni o.
Artificial hand. Kankan báyẹn fi kíní sí kéèyàn máa lò ó ní 9.2 million. Bàbá, ṣe ẹ ṣe ẹ ṣùọ?
Bẹ́ẹ̀ ni sà.
9.2 million fún artificial hand.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Kò yé mi o, torí ní Ìlọrin gan ni wọ́n ti láwọn.
Ẹ dákun, ẹ̀yin wo lẹ ní artificial hand? Ẹ wá bá ń fún wọn, àbí ṣé wọ́n fún yàn ni? Ẹ ẹ̀yin wo lẹ ní 9.2 million naira, 9.2 million naira artificial hand? Ẹgbẹ́, ẹ̀yin wo lẹ mọ̀ ń pa ẹ̀? Ṣé tòótọ́ ni artificial hand? Gbé sójú bọ̀dá. Bọ̀dá, kí ló ṣe yín?
Mo ṣubú ni sà.
Ẹ ṣubú?
Bẹ́ẹ̀ni.
Gbé tún, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé wá, torí ẹlòmíì ò ti máa bẹ̀rù bá ń lọ online. Fídíò yìí kò gbọ́dọ̀ pẹ́ online, a gbọ́dọ̀ ètè delete ẹ̀, torí àwọn nǹkan tó wà scary tí Facebook kò like òun làwọn nǹkan yìí. Tún gbé sójú wọn, kí ló ṣe yín, mọ̀dá?
Mo ṣubú ní school ni sà.
Ẹ ṣubú ní school?
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kán sọ̀rọ̀, jẹ́ kán sọ̀rọ̀.
Mo ṣubú ni sà.
Ẹ ṣubú ní school, báwo ló ṣe jẹ́?
Mo ṣubú ní ìgbà tí mo wà primary four ni.
Látàwọn primary four lẹ ṣubú?
Èmi àti ọ̀rẹ́ mi ń ṣeré ni, bí mo ṣe ṣubú ni.
Ẹ̀yin àti Ẹ̀yin àtọ̀rẹ́ yín ń ṣeré, ẹ wá ṣubú.
Ọ̀rẹ́ mi lájọ́ ń ṣeré, mo ṣe ṣubú ni. Mo ṣe ṣubú ni, mo kàn fẹnu gbá òkúta kan bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹnu gbókúta, bó ṣe wú báyìí nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bó ṣe bẹ̀rẹ̀ sí ní wú láti ìgbà yẹn nìyẹn, títí tó fi di nǹkan tó a ti ṣe gan ní ẹ̀ẹ̀mejì. So àwọn tá a lọ ṣe ọ̀n gẹ̀ẹ́sẹ̀ wàtá wá dé FMC ní General Hospital lọ́nà pé àwọn máa ṣe, pé ìfọkànbalẹ̀, pé owó ló máa jẹ.
Èló náà ló máa lọ yín?
Wọ́n ní pé wọ́n á ná mi tó 2 million sà.
2 million. Gbé bí bọ̀dá ṣubú, wọn fẹnu gbá òkúta ló di báyìí. Hospital ní kó lọ mú ₦2 million wá. Ẹ̀ abẹ́rẹ́ rí pé àwọn nǹkan mílíọ̀nù mílíọ̀nù kọ́ ló ń ṣàánú wa, kí a má rogun àkóbá, ká má rogun àdábá, kí ààbò Ọlọ́run kó dájú lórí wa. Bàbá, kí ló ṣe yín?
Stroke ló mú mi.
Ẹ́?
Stroke ni.
Stroke. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ ra màmá, kí ló ṣọmọ yín? Kí ló ṣe?
Ice cancer.
Gbèsè ẹ.
Ice cancer.
Ẹ wá sọ̀rọ̀ òkè mọ́mí.
Ice cancer.
Ice cancer, bóò ló ṣe jẹ́? Ice cancer, bóò ló ṣe jẹ́?
Ó bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, adẹ̀ tí ń náwó sí láti dìse.
Ẹ bá ń wo èèyàn tó ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Ẹ̀yin èèyàn wa nílé ní oko, lókè òkun, káàkiri àgbáyé, bó láti wá ṣe báyìí? À ń rọ àwọn ìjọba wa, à ń rọ̀ wọ́n, wọ́n ń gbìyànjú, à ń rọ̀ wọ́n bí wọ́n bá lè bá wa dá sí àwọn nǹkan yìí, kí àwọn wọ̀nyí kí wọ́n tún lè gbé ayé lẹ́ẹ̀kan sí i. Ice cancer, gbé sójú ẹ̀, kí wọ́n lọ́ní ká ẹ ṣe.
Wọ́n ní pé a máa ṣe operation. Wọ́n dẹ̀ nìkan wá.
Ọjọ́ tí wọ́n ṣí ojú ọmọkùnrin, ọmọ kékeré yìí, ọjọ́ wọ́n ṣí ojú ẹ̀mí, ẹ̀rù bá mi. Wọ́n gbọ́dọ̀ ṣí báyìí. Tán bá ṣí, gbogbo yín lẹ́kọ̀ọ́ lórí ẹ kú lórí láìpẹ́ ẹ lè ti wà scary jù. Ọjọ́ tí wọ́n ṣí ojú ẹ̀hàn mi, mo da ọwọ́ mi bojú. Ọmọ kékeré, ice cancer, kí náà ní ẹ ṣe lọ́sípítù?
Wọ́n ní pé ká ṣe operation, twins dẹ̀ ní oníkà.
Wọ́n ní ká ẹ ṣe operation, wọ́n ní ká ẹ ṣe operation. Èló náà pé?
1.5.
Ẹ sọ̀rọ̀ òkè mọ́mì.
1.5.
1.5 million. Bọ̀dá, kí ló ṣe? Màá dá dúró gan bí báyìí. Ẹ wò, ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ dá méjì, ó máa pọ̀. Ẹ jẹ́ dá méjì tí iná là ń ṣe, ẹ jẹ́ dá méjì sẹ́, tí iná là ń ṣe. Ká sọ gbogbo yín báyìí. Ṣé ẹ bẹ́ gbọ́ mílíọ̀nù mílíọ̀nù? Àní ẹ jẹ́ dá méjì, ká má dá méjì. Ó dẹ̀ máa sọ̀rọ̀ lọ́ngbà. Bọ̀dá, kí ló ṣe yín?
Accident ni sà.
Accident?
Bẹ́ẹ̀ sà.
Lẹ́sẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, láti 2019 sà.
Ẹ wá lè rìn. Kí ló ṣe yín mà?
Wọ́n gé mi jẹ lọ́wọ́ ni sà.
Ẹ?
Wọ́n gé mi jẹ lọ́wọ́ ni sà.
Ẹ má ṣe o, afẹ́fẹ́ sí.
Mo fẹ́ ṣe kọ́mọ Nàìjíríà ṣàánú mi o.
Ṣọ́ọ̀ṣì ni.
The pain is too much.
The pain is gbé sọ́dọ̀ wọn.
Òun lélẹ́yìí o.
Ẹ má gbé sójú kámẹ́rà o. Ẹ dàbò, ẹ dàbò, ẹ dàbò, ẹ dàbò. Wọn gbọ́dọ̀ sí yẹn.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi o, ara ò ní ní yín o.
Ah! Màmá, kí ló ṣe yín?
Ẹsẹ̀ ló ń ṣe mí o, but kí ẹ fẹ́ yí sí stroke.
Ẹ́.
Ọmọ Nàìjíríà ṣàánú mi.
Ah, kí ló ń bẹ́ẹ̀ báyìí?
Mo ní ẹsẹ̀.
Ẹ jẹ́ kí mọ́mì yẹn sún sẹ́gbẹ̀ẹ́ kan mẹ́rin. Obìnrin tó ní kí ń lọ́wọ́ yẹn dà pé àwọn ni kí ni wọ́n ń rún bẹ́ẹ̀. Ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan níbi ẹbí àga. Ẹ má bínú, ẹ máa rí àánú gbà. Kí ni ó dọ̀ yẹn pọ̀ ń bẹ̀ yẹn? Màmá, ẹ gbọ́ wá sí ibà yẹn. Kí ló ṣe yín, màmá?
Inú mi ló Inú mi ni wọ́n ní.
Ẹ. Inú yín? Ṣé cancer ni?
Ọmọ kú ẹ.
Ṣé cancer ni?
Cancer ni wọ́n ní wọ́n àgbélé ọmọ kú mi.
Wọ́n lẹ́gbẹ̀lé ọmọ kúrò. Ah.
Wọ́n ti àgbélé. Ara wà ní mi.
Ẹ gbé lè padà. Màmá, kí ló ṣe yín?
Mo ṣubú ní lẹ́sẹ̀ yìí rọ́. Egbò kékeré náà ni ló di ńlá báyìí tó kàn ń fẹ̀ sí tó ń jẹ.
Kí ló ṣe yín, mà?
Mo ṣubú ní lẹ́sẹ̀ yìí rọ́ ni ní egbò yẹn kékeré ó kàn ń jẹ sí ló fi fẹ̀ báyìí.
Hey, Olúwa ìyè! Mọ́mì, kí ló ṣe yín, mà?
Daddy, mo lọ gbẹ̀bí fún yàn ni mo ní mọ́rúwá gbà mí látẹ̀yìn.
Ẹ lọ gbẹ̀bí fún yàn?
Bẹ́ẹ̀ ni, ọdún kẹjọ rèé. Wọ́n wá ní pé egungun wà nù ẹsẹ̀ wọ́n ti.
Ẹ lọ gbẹ̀bí fún yàn, kí wàá ló ṣẹlẹ̀, mà?
Daddy, mọ́rúwá wá gbà mí. So bí mọ́rúwá ṣe gbà mí, wọ́n ẹ̀mí ṣáà ìdọ̀sọ́ tó lọ ṣé wọ́n yọ egungun tó wà ń bíbà ẹ̀kú òun bẹ̀. So wọ́n wá kó irin sínú ẹ̀. Bí wọ́n fi ń tẹ̀lé irin ẹ̀ máa wá gún mi. So wọ́n wá ní pé màá ra artificial leg. Wọ́n dẹ̀ máa fi skill sí padà. So ẹsẹ̀ ẹni lè sà. So tí wọ́n á affect bí waist mi ń bíbà. Wọ́n ní màá gba bàtà.
Ẹ sorry to say, ẹ wo, àti pay condolence wọn, àti pay condolence ẹ bàbá Mufutau Ajíkanlé. Àárọ̀ ilé mi ẹ̀ṣẹ̀ ń gbọ́ torí ẹnìkan ló kàn pè mí. Àwọn guys wọn, ṣé mi rí nǹkan mi kí ni wọ́n ní bàbá ti jáde láyé, wọ́n jáde láyé ní àná. Bàbá Musiliu Ajíkanlé, a fẹ́ wá ọjọ́ kan lọ sílé wọn láti lọ kí màmá wọn àtìyàwó wọn. Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo ṣe gbọ́, ó dùn mí, ó ká mi lára. Ẹ̀wẹ̀ ẹni tán dìde ìrànlọ́wọ́ fún lẹ́njọ́ mẹ́ta yìí. Lọ́kàn tèmi, ó dẹ̀ wù mí kán dúró ní church pé kán ṣe prayer bẹ́ẹ̀ wọ́n làwọn fẹ́ lọ sí hospital. Wẹ́ ẹ lọ sí hospital pé tẹ́ bá dé láti hospital á tún wo ohun tá a ṣe lèmi ń rò. But ẹ wo ibi tí ikú bá yọ. Gbogbo ẹ̀dá ló máa tọ́ ikú wò. Kọ́lọ́n bá wa délẹ̀ rí fún wọn. Bàbá Mufutau Ajíkanlé táìmù mọ́ tá a mọ̀ sí Buffalo tá a gbé live kò tí ì tóṣù kan, bóyá 3 weeks ago. So we pray for him. Àwọn wá time láti lọ kí family wọn, ó really dùn wá gan. Ọlọ́run bá wa tẹ́ wọn sáyé fẹ́ rè. Màmá, kí ló ṣe yín, mà?
Àyàn abẹ́rẹ́ ló ṣẹ̀ṣẹ̀ ní báyìí.
Abẹ́rẹ́?
Láti kékeré.
Abẹ́rẹ́?
Bẹ́ẹ̀ ni sà, abẹ́rẹ́ ni mọ̀ sí mi pè fún mi.
Àǹtí, kí ló ṣe yín?
Mo ní bow leg.
Ẹ́?
Bow leg.
Bow leg. Jẹ́ ń wọ́ndà bow leg dẹ̀. Ok, ṣé o lè dìde bẹ́ẹ̀? Ṣé o lè dìde? Ṣé o ń gbé ẹni? Ẹ́?
Kó lè sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀ now.
Yes.
Can you stand up?
I can try.
Oya, try go stand up. Jókòó wàlà. Àǹtí ìrè tí a ṣe ìfọkàn fún ní ọjọ́ yẹn. So mo wá fẹ́ kí ìrànlọ́wọ́ ìdè fún wọn sí ọjọ́ yẹn tí mo ń mínísítà lọ́wọ́, tí mo rí wọn tí wọ́n kó owó rẹ̀ church fún nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe èmi, Ọlọ́run ni. Mo wá ń sọ lọ́jọ́ yẹn náà pé àwọ̀jọ́ gbé wọn sílẹ̀ bẹ̀t kò sí time. Wọ́n dé gbà wọlé ti dé padà.
Mo ti dé láti last week Wednesday.
Láti last week. So àwọn èèyàn ìtàn wà ń bí ntí ẹ̀ mọ́ tí màá tiẹ̀ sọ gan. Ẹ wo, ẹ̀bẹ̀ tí màá ṣàbẹ̀ wá ni pé, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ wá ni pé gbàngbé bí dáhùn, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ wá ni pé ẹ jẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́. Àgbàlá Gabriel Foundation, you are trying a lot. Mi mọ tí n bá sọ, ẹ jẹ́ ká nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Nípa ìwọ̀nba àánú tọ́lọ́run ṣe fáwa náà, ẹ jẹ́ dìde ká ràn wọ́n lọ́wọ́. Ntí ò lẹ́sẹ̀, ntí tó jẹ́ kánsà, ntí ẹnu ẹ̀ wú, ntí wọ́n gé ọwọ́ ẹ̀, ntí tó stroke. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti sáré sọ́tún sáré sósì, kò sí ẹni tí wọ́n sọ fún mọ́. Àwọn nǹkan yìí dẹ̀ ń pààyàn. Ìṣòro yìí ò ní pa yín lórúkọ Jésù. Ìṣòro yìí yóò di ògo fún yín. Please, ẹ̀yin lovers wa, we are really trying, but ẹ jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ Jésù, ìwọ̀nba tí a bá lè ṣe ní ká ṣe é láti fi ràn wọ́n lọ́wọ́. Ó yẹ ẹra wẹ̀bẹ̀ káwọn èèyàn jọ kán ṣàánú yín.
Ẹ̀ ní daláàbò ara o. Ọlọ́run ò ní sọ yín daláàbò ara, ẹ dákun ẹ ṣàánú wa.
Ọlọ́run á túbọ̀ máa mọ́wọ́ yín lọ sókè o.
Ẹ ṣàánú wa, ẹ̀ ní daláàbò ara, àwọn ọmọ yóò ní daláàbò ara o. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀bẹ̀ yín là ń bẹ̀bẹ̀ ní ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ràn wá lọ́wọ́. Aláàánú ò ní wọ́n yín náà torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ẹ ráàánú gbà o, àwọn ọmọ yóò ní daláàbò ara o. Àwọn ọmọ yóò ní sórí ibú o. Ẹ̀yin náà ò ní daláàbò ara, ẹ̀ ní sórí ibú o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ yín la fẹ́ o. Ẹ̀yin náà kéré òkò délé, ẹ dákun, ẹni rí nira o. Ẹni rí nira o. Ara ò ní ní yín o. Ọ̀nà àánú ò ní dí mọ́ yín lágbára Ọlọ́run o. Ọlọ́run
Èmi mo tún tọ́jú ẹ̀ mi ìlẹ́nìkan
Ọlọ́run á gbà yín lọ́wọ́.
Ara ni mí, ara ni mí, ara ni mí, ẹ dákun ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa o.
Àwọn ọmọ yóò ní daláàbò ara o, àwọn ìyàwó yóò ní daláàbò ara o.
Láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o, láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o. Àdéhùn ò ní wọlé yóò ní dojú lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sì
Ìgbéga kò ní nira o.
Ẹ ṣàánú fún wa torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́.
Ẹ dákun ẹ ṣàánú wa. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ ní daláàbò ara, àwọn ìyàwó yín àtọmọ yóò ní daláàbò ara, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ wo ọmọ mi náà ń bẹ wọn, ẹ̀jẹ̀ wọn gbọ́ pé ń bẹ wọn torí Ọlọ́run, ìbejì ni, ẹ ṣàánú fún mi o, ìkejì ni orí báyìí.
Bọ̀dá.
Lóòótọ́ case ọ̀pọ̀lọpọ̀ wọn wà spiritual, case ọ̀pọ̀lọpọ̀ wọn wà spiritual, but ẹ má jẹ́ ká fi spirituality bo ní tó bá yẹ kí medical attend sí, ní tó bá yẹ kí medical kó attend sí. Spiritual ni, spiritual ni, spiritual ni, ó pa ẹlòmíì dànù. Àwọn kan máa tẹ pé medical ní láti come in kán ṣe ní tó yẹ kán ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń donate fún wọn. Ohun tí mo fẹ́ sọ ni pé ohun tí àwa bá lè ṣe nípa tá bá ní nípa màmá díẹ̀díẹ̀ o, tá bá ní nípa láti ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ Ọlọ́run máa ràn wá lọ́wọ́ fún ká ṣe fún wọn, ọ̀run àánú máa ṣe fáwọn náà. Hello, yes ma, hello ma.
Hello.
Yes ma.
Yeah, mo send 40,000 sí.
Fún àwọn
40,000 yẹn. Fún àwọn tí mò ń wò right away.
Yes mummy, ẹ ṣé ma, ẹ ṣé ma. ₦40,000. Ó jẹ́ 82,000. Ẹ ṣé ma. Yes ma. Bẹ́ẹ̀ ni.
Ọmọ àgbàlagbà yẹn, ẹ bá mi fún ní 20. Ọmọ kéré yìí tó ṣàdúrà ń sìn, ẹ bá mi fi tì àti US mo ti ń pè.
Yes ma.
Lo nọ́mbà Nàìjíríà.
Yes ma, yes ma, yes ma. Ẹ ṣé mummy, God bless you ma. Ẹ ṣé mummy. Please, let's support them. They need help.
Ṣe ju wọn. Wọ́n nílò ìrànlọ́wọ́. Wọ́n nílò ìrànlọ́wọ́. Sórí ètò lẹ́wà, ta ló ń sọ̀rọ̀? Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, ta ló ẹ́ sórí ètò lẹ́wà. Ah.
Wọ́n ní bẹ́ẹ̀.
Ẹ jẹ́ advice àwọn tá a jókòó, tí nǹkan bá ti ń ṣe yẹn, ẹ jẹ́ ká máa try ká máa neat. Ẹ jẹ́ ká wẹ̀. Tí nǹkan bá ń ṣe yẹn, yẹn ò ní kí ẹ máa neat. Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ ó dọ̀ yẹn pọ̀ gan. Ní tó bá ń ṣe yẹn ò ní kí ẹ máa neat. Ẹ jọ̀ọ́, ó dọ̀ yẹn pọ̀ gan, ó dọ̀ yẹn pọ̀ gan. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń wá church? Tọ́lẹ̀ mi bá wá church, tó bá gbọ́ ó dọ̀, ó lè má fẹ́ wá mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jà ká fi tó ń ṣe wá láti fi lé àwọn èèyàn sàn church. Ẹ jọ̀ọ́, bí a máa gbọ́ bọ̀, ẹ bá mi wo comment ọkọ yẹn yọ kọ́ọ̀dù díẹ̀ inú padà báyìí. Ó jẹ́ lónà 82,000, 82,000.
42,000.
Hello ma. Hello. Ah. Hello ma. Yes ma. Yes ma. Ma. 10,000 naira.
92,000.
God bless you, mami. Ẹ máa rà àánú gbà.
92,000.
God bless you, ma. Yes ma.
Ẹ ṣé aláàánú òní wọ́n yín o.
20,000 naira.
112, sir.
112,000.
Yes, sir.
10,000 naira.
122, sir.
Eh?
122,000.
20,000.
142.
Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́. 20,000.
162,000.
Ẹ ṣé o.
162,000.
Ẹ ṣé, àdúgbò. Àwọn ọmọ yóò ní da láàbò ara o. Àwọn ọmọ yóò ní da láàbò ara o. Ẹ ṣeun.
172,000.
Ẹ ṣeun.
10,000.
Ẹ ní da láàbò ara o.
182,000.
Ẹ ní ṣubú ẹ̀mí o.
Ó jẹ́ 182,000.
Àwọn ọmọ yóò ní da láàbò ara. Ẹ ṣé, ẹkú rẹ̀ lọ́wọ́ wa o. Ebi ò ní pa àwọn ọmọ yóò.
Ọlọ́run ìlọ́wọ́ o, ẹ ṣé gan o.
Ebi ò ní pa àwọn ọmọ yóò.
Hello.
Ọlọ́run ìlọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ìlọ́wọ́, ẹ ṣé.
Wọ́n lẹ́nìkan fún yín ní 100,000 naira.
Ẹ ṣé o.
Àánú ò ní wọ́n yín o.
Ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní da láàbò ara o. Àwọn ọmọ yóò ní da láàbò ara, àwọn ìyàwó yín, àwọn ọkọ yín ò ní da láàbò ara o. Ẹ ṣé, àdúpẹ́ o. Àmọ́ lóore o. Àmọ́ lóore o. Àmọ́ lóore o.
Ọlọ́run rẹ̀ náà lọ́wọ́, ẹ ṣé o.
Àmọ́ lóore o.
302,000.
Ẹ ṣé o.
Àmọ́ lóore, ẹ ṣé o.
Ọlọ́run iná lọ́wọ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o. Ẹ ṣé, ẹkú rẹ̀ lọ́wọ́.
Àwọn tá a gbé pọ̀ mà bóyá tẹ bá sẹ́yìn ká mọ̀.
307,000.
À ń ṣètò mí lọ́wọ́. Ikùn ẹ̀ ó ṣe, ikùn ẹ̀ ṣe, ó ní kánsà, ikùn ẹ̀ wú, gbé sọ́dọ̀ ẹ̀, ikùn ẹ̀ wú, ó yá pẹ́ padà pẹ́ padà. Fún gbogbo wọn àbí fọ́mọ yẹn? Wọ́n láwọn máa fọ́mọ ọmọ yẹn ní 50,000 naira.
Ẹ ṣeun o. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣeun. Ẹ ṣeun.
20,000.
327,000.
Eh?
327,000.
Hello ma. Jésù ṣiṣẹ́ ma. Àmín mọ́mì. 20,000 naira.
347,000.
Ẹ ṣé o, ìyá Ọlọ́run ọlọ́rẹ̀ mi yín o, ẹ pẹ́ fún wa o. Ebi ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín o.
50,000 naira.
Ẹ ṣé o, adúpẹ́ o, ẹ ní daláàbò ara àtẹ̀yìn àtàwọn ọmọ yín o.
Ẹ ṣé o, Ọlọ́run iná lọ́wọ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o, ẹ̀ ní dálábọ̀ ara ọmọ yóò ní sí o, ò ní bọ́
Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run ẹ̀ ní ṣòro.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé o.
sọ́wọ́ lọ́wọ́. Oníjà àwọn ọmọ yín lọ́wọ́, wọn ò ní ṣe wọn lẹ́sẹ̀ o. Wọn ò ní pàdé àgbákò aburú o.
Ẹ ṣé o.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé o.
402. 402,000. 402,000.
Ẹ ṣé.
402,000.
Ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín o. Ẹ ní ṣìrìn, ẹ ní daláàbọ̀ ara o.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o, ẹ ní ṣìrìn o.
Ẹ ní níṣòro o.
Aburú ò ní kẹ́gùn sí yín o.
20,000.
422,000.
Ẹ́.
422,000. 422,000.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé àdúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́ lọ́wọ́ yín, àwọn ọmọ yín ò ní daláàbọ̀ ara o, ẹ ní ṣìrìn o. Ojú àánú yín ò ní fọ́ o.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní kọ́ ṣòro, ẹ ní níṣòro láyé yín o. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín o.
427,000.
Ẹ ṣeun o.
427,000.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣé àdúpẹ́ o.
5,000 naira.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ní níṣòro o.
Ó jẹ́ 432,000.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
20,000.
Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o. Ẹ ṣé gan.
Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìrìn o.
Mo bá ti má ti ní ẹdúpẹ́ lè máa dúpẹ́ 20,000.
452,000.
452,000.
Yes, sir.
10,000.
462,000.
Ẹ́.
462,000. 467,000.
Ó jẹ́ 467,000 naira. Ó yẹ dúpẹ́ lọ bẹ́ẹ̀ yẹn, dúpẹ́.
Ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní dààmú o. Ẹ ní ṣìrìn o. Ẹ ní
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o.
20,000 naira.
487,000. 487,000.
Ẹ ṣé, Ọlọ́run ràn yín lọ́wọ́.
487,000.
60,000 naira. Ẹ dúpẹ́ 60,000.
Ẹ ṣé olóore mi.
Lágbára Ọlọ́run, àdánwò kéré tóbi ẹ̀ ní báwọn mọ̀.
Ẹ ṣé o, ẹ̀yin náà kéré òkò délé lágbára Ọlọ́run.
50,000 naira.
597,000.
Ó jẹ́ 597,000.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ní daláàbọ̀ ara o.
Yes, mama lọ.
Àmọ́ lóore, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ lóore, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o.
5,000 naira. God bless sir.
602,000.
Ẹ ṣé gan ni.
602,000. 602,000. 602,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan, adúpẹ́ o, ẹ ṣé ní jẹ́kùrò lórí ọmọ lórúkọ Jésù, ẹ ṣé gan o.
Lórí adúpẹ́ o, Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ wọ́n ní 1.5 ní 1.5 náà ṣe 1.5. Tó ń ké yẹn, tó ń tíkùn ẹ̀wú yẹn, tíkùn ẹ̀wú yẹn, àbí ètò níbi lójú bá sáré lè fojú ẹ̀. Èló ni wọ́n fẹ́ ṣe kí ni wọ́n yí? Ok, wọ́n ní 1.5 ní sà, 1.5.
Bẹ́ẹ̀ni.
1.5 ní sà.
1.5 ni sà. Bẹ́ẹ̀ni.
Ẹ máa fún wọn ní 100,000 naira.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni sà, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Dádì, ẹ máa rí àánú Wọ́n làwọn máa fún yín ní 100,000.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣe màá ṣe fún ọmọ yẹn àbí?
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ máa lékún lóore ni, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé.
Wọ́n ní gbọ́ àwọn tó kù láwọn máa fún ní 200,000 ẹyọ kan. 200,000,
802,000.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni mo dúpẹ́ o.
Ẹ ní dààmú o.
Wọn ò ní tòkú yín wálé ẹ nígbà lọ́wọ́ tó ń jẹ́ ọmọ ẹ ṣé o, wọn ò ní tòkú yín wálé ẹ ṣé o.
802,000.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọlọ́run ìlọ́wọ́ ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín o.
Yes, ma. Yes, ma. God bless you ma. Ẹ máa rà àánú gbà. Ẹ ṣé ma. Yes ma. ₦20,000. Ẹ ṣé mummy. God bless you ma.
822,000.
Ẹ máa rí àánú gbà.
Adúpẹ́ o.
822,000.
Ẹ
822,000.
822,000.
842,000.
842,000 lówó wọn dì báyìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti mú kẹ́ ẹ rà àánú gbà.
Adúpẹ́.
5,000.
847,000.
5,000 míì.
854,000.
5,000 míì.
857,000.
Ẹ
857,000.
Ẹ má lọ follow page mi o. Scam ti wá pọ̀ báyìí ń gbòòrò o. Báyìí kan scam lẹ́yìn tá à ń ṣe online yìí, mi ń wọnú díẹ̀ ń bo mo ti ráyè. Ẹ kíyèsára, má yẹ, don't fall victim. Àwọn èèyàn bínú gbòòrò gan. Bẹ́ẹ̀ Ọlọ́run ni onídàájọ́ àgbà. Ẹ má wo, èmi ò lè pẹ́ láyé nu wọn.
Àmín, àmín, àmín.
Torí n tó fi lè mú ọ máa lọ scam yẹn lórúkọ mi, ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run.
Àmín.
So owó náà lòun wá tó báyìí.
5,000.
Owó ò lè nà ó.
862,000.
Owó ò lè láti rí nà ó. Rárá, owó ò lè. Jẹ́ olóòótọ́. Matthew 6:3, ẹ tètè kọ́ wá ìjọba ọ̀run àtọ́dún rẹ̀.
872,000.
Eight kí ni?
72,000, sir.
870,000. Ibẹ̀ lẹ́yìn kan tó wá lọ ń fi picture mi scam àwọn èèyàn. Tó o bá yí padà, ikú ló máa kú lójijì. Ẹ ló mà.
Àmín. Àmín, àmín.
God bless you ma. ₦22,000. God bless you, mummy. Ẹ ṣé ma. Yes ma. God bless you ma.
894,000.
894,000. God bless you ma. Ẹ ṣé mummy. Adúpẹ́ gan ma. Hello ma. Ẹ káàsán ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Olúwa ṣé ma. Yes ma. Hello. 20,000. Ẹni tó ní ká fẹ́ ní lọ́tọ̀ ìlú níná. Ẹnìkan tó 10, 20,000 again sin. Yes, ọmọ tí ẹ ṣé mummy. God bless you ma. Yes ma. God bless you ma. 20,000 mi ti wọlé o.
914,000.
Ẹ
914,000.
₦914,000. 10,000.
924,000.
Ẹ
924,000.
5,000.
929,000, sir.
₦20,000.
949,000, sir.
949,000.
Yes, sir.
Owó mà ti ń lọ 1 million.
Ó ti wọlé tẹ́.
₦5,000.
954,000.
₦40,000.
994,000.
994,000.
Yes, sir.
Ẹ dúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run iná lọ́wọ́, ẹ ṣé o.
Ẹ ní sọ́nà wọn sàrẹ́ o.
Ọlọ́run iná lọ́wọ́, ẹ ṣé o. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ìdálábọ̀ ara wọn yóò ní
5,000 naira.
999,000.
Ẹ
900, 1 million.
Ní sùúrù, èló lówó wọn jẹ́?
1 million, sir.
999,000 ní ibo tí 1,000 orí ẹ̀. 999,000.
Yes, sir.
10,000.
1,009,000.
₦1,009,000. Ẹ dúpẹ́.
Ẹ ṣé o. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run
Èló ẹ pé?
1.19 thousand.
1.19 thousand. Ẹni tó lòun fẹ́ send 300,000 lẹ́ẹ̀kan, wọ́n ti send ẹ̀ báyìí. Tó ń sọ pé wọ́n máa fún ẹ̀yin ní 100,000, wọ́n á ní 200 yòókù fún ojú bó ti sí mọ́. Very good. 10,000 mi.
1,029,000.
Ẹ ṣé mọ́mí, àdúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àbí ẹ ṣe dádì jàre, ẹ ló sà.
Ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́.
Adúpẹ́ sà o. God bless sir. Ẹ ṣé sir. Yes sir, thank you sir. Thank you sir. Yes sir, yes sir, yes sir. ₦10,000.
1.39 thousand.
Ẹ ṣeun, àdúpẹ́ o, àdúpẹ́ o. Àṣírí yóò ní tú o.
1.39 thousand.
Ẹ̀yin tó yẹ pé wọ́n lé àwọn kan láwọn fẹ́ ra lẹ̀, ẹ padà message mi, ẹ padà message mi. Ní First Estate wa, two plots kan ti sílẹ̀ lọ́jọ́ lọ́wọ́ iwájú ní First Estate tí wọ́n tẹ̀ ti ń kọ́lé sí tó ti ń pọ̀ gan. Two plots kan ti sílẹ̀ lọ́wọ́ iwájú, àbí? Ẹ̀hẹ́n, lọ́wọ́ iwájú gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí, two plots ẹ́ two ní, two ní, two ní. Ilẹ̀ kan dẹ̀ wà nínú ẹ third estate wa, ẹni ẹ ti gbẹ́ bọ́ wò bẹ́ẹ̀, ó ti wá travel, ó lẹ́nìkan ti fóònù nílé. So ògo ni fọlọ́run lókè ọ̀run.
1.39 thousand, sir.
Ẹ̀yin tẹ́ fẹ́ ilé, tẹ́ fẹ́ ilẹ̀ yẹn, God bless you, mummy. Yes ma, God bless you ma. Ẹ ti ṣí àbí?
Yes sir.
God bless you, mummy. Ẹ ṣe ma. 5,000.
One point
20,000, 5,000 ya.
1.59 thousand.
1.59 thousand, 5,000 náà bí báyìí.
One point sixty four thousand.
Ẹ
1.69 thousand.
1.69 thousand. Ẹ sáré po donation díẹ̀ sí ká máa lọ. Ọlọ́run ó tún jẹ́ kí àwọn èèyàn tún dìde.
Àmín.
Hello ma, hello ma. ₦10,000.
1.79 thousand.
1.79 thousand. God bless you, mommy, we love you. Ẹ ṣé máa o, ẹ máa rí àánú gbà. Dé síbí, gbogbo ẹ̀yin tẹ́ ń retí ìṣubú Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin tẹ́ ń retí pé wọ́n fẹ́ ṣubú, ó dàbí kéèyàn jókòó kó máa retí pé Ọlọ́run fẹ́ ṣubú. Ó dàbí pé o jókòó, ó retí pé Ọlọ́run fẹ́ ṣubú.
Kò ní ṣeé ṣe. Kò ní ṣeé ṣe.
Ó ń retí pé wọ́n fẹ́ ṣubú.
Kò ní ṣeé ṣe.
1.89 thousand.
Má rorú ẹ̀ mọ́, má rorú ẹ̀ mọ́. Àdúrà ni ó máa gbà fún wa, àdúrà ni ó máa pray fún wa. Bó ló ṣe máa retí káwa ṣubú, kí iṣẹ́ ìrànṣẹ́ ilé ìṣubú, iṣẹ́ ìrànṣẹ́ ti Ọlọ́run tí èsè tèèyàn, àdàbí tó bá jẹ́ ti èèyàn, àdàbí tó bá jẹ́ pé ikùn ló pè mí. Ìwọ wá dúró, wọn lòun retí pọ́n fẹ́ ṣubú. Ẹ́ ṣé láyé eléyìí? Ó yá, jókòó, wàá kàn rí pọ́n gbọ́kú ẹ lójijì.
Àmín. Àmín Jésù. Amen.
Ẹ má bínú, èmi è sọ̀rọ̀ o. 25,000. So bó
1.114 thousand.
In tó ń ṣe yẹn ò dáa. Ó ń retí káwa ń bo, ó ń retí ẹ̀, ó jókòó ń retí ẹ̀, ó ń jókòó ń retí ẹ̀. Mi ò ní sọ nǹkan, ṣùgbọ́n ò bá má ṣe bẹ́ẹ̀. Ìwọ ò bá gbàdúrà, ò bá má gbàdúrà fún wa pé Ọlọ́run bá wa dì í mú. Ebó orí kọ́ ọmọ kékeré ni mí, I'm a small boy. Ọlọ́run dẹ̀ fi iṣẹ́ yẹn rán mi, gbéṣẹ́ rẹ̀ lé mi lọ́wọ́. Ọlọ́run rán yẹn ṣẹ́, ìwọ èèyàn ń retí kẹ́ni ń ṣubú. Ọlọ́run rán yẹn ṣẹ́, Ọlọ́run ó rán yẹn ṣẹ́, ìwọ wá ń retí kẹ́ni yẹn ṣubú. Ah, ó ti ṣe mistake o. Ah, no, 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 má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́. Pa ìrònú rẹ̀ dà, lọ yí padà. Má retí kẹ́dẹ̀ ènìyàn kan ṣubú mọ́. Má retí ẹ̀, má retí ẹ̀, má retí ẹ̀. Ẹni tó ń gbénú tiwa jẹ́ ti ń gbénú ayé lọ. Ẹni tó rán mi níṣẹ́ wà nítòsí mi, kò jọ̀wọ́ èmi nìkan sí. Èmi nìkan kọ́ mò ń ṣe. Ẹni tó pè mí wà ń bí. Tí n bá ti jáde, ó ti dúró tì mí. Ó ní máa lọ, mọ́ bẹ̀rù mà pẹ̀lú rẹ̀. Á rí àánú gbà. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ dúró pọ́n fẹ́ ṣubú. Ah, wo, ó jókòó 1,000 years. Ọjọ́ tọ́lọ́ ń bá ṣubú, ẹ̀hẹ́n, wàá gbọ́ ṣubú tiwa náà. Bàbá mi lọ́run ò ṣubú rí. Retí ẹ̀ mọ́, kúrò lórí ẹ̀. Wọ́n náà wà hàn ṣe. Ẹni tí ò ní iṣẹ́ ní òmò retí pẹ́ nìkan fẹ́ ṣubú. Wàhálà àánú gbà o. Àtọ̀tá mi, àtọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ gbogbo yín pọ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ pé ẹ máa súre fáwọn ọ̀tá yín, ẹ máa gbàdúrà fáwọn tó ń fi yín ré, ẹ máa bùkún fún àwọn tó fi yín ré, ẹ máa súre fún wọn. Èmi súre fún yín o. Ìyẹn tẹ́ ẹ bá yí padà báyìí ní ó ra àánú gbà. Mọ́ wá ṣubú èèyàn. Bíbélì pé ọjọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ ńlá bẹ̀rẹ̀ tiẹ̀, ọjọ́ ńlá bẹ̀rẹ̀ tiẹ̀. Ó tiẹ̀ wẹ́. Mọ́ wá ṣubú èèyàn, mọ́ wá ṣubú èèyàn. Ní tó bá rò sí yẹn ni ó ṣẹlẹ̀ sí wọn náà.
Àmín, àmín.
Ní tó bá rò, Bíbélì pé ká má ṣe tàn yín ara, ká má ṣe tàn yín ara, á lè gan Ọlọ́run. Ó ní ohun téèyàn bá fúrúgbìn, òní ó kà á. Whatever you sow, you will reap. Wá ṣubú èèyàn, ìwọ náà ó ṣubú.
Wá ìdààmú èèyàn, wọn náà ó dààmú.
Àmín.
Sáré èèyàn káàkiri, wọn ó sáré tiẹ̀ náà.
Àmín.
Ó ò lè gbin ẹ̀wà kó o ká ẹ̀fọ́.
Kò ṣeé ṣe.
Tó o bá tiẹ̀ ronú ro tàwọn ọmọ tó o bí náà, rò pé wọn náà ní fámìlì, rò pé o lẹ́gbọ̀n, rò pé o lábúrò, rò pé o lọ́kọ, rò pé o níyàwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Má ro burúkú sọ́mọ́lá kejì, má ṣerú ẹ̀ mọ́, má ṣerú ẹ̀ mọ́. Mú èrò burúkú kó lọ́kàn rẹ, máa ro ohun tó dáa nígbà gbogbo. Wàá dẹ̀ rí pé ohun tó dáa ní ó máa ṣẹlẹ̀ sí wọn náà. Wàá dẹ̀ ìrànú bójẹ́ lò.
1.124 thousand.
1.124 thousand. Èyí ló kù tó fi pé 1.2.
Ó kù 60.
Ó ní 1.124, 1,124,000 ló jẹ́. Ó máa kù 76,000 tó fi pé 1.2 million. Àwa náà máa fi 76,000 kún. Àgbàlá Gabriel Foundation náà fi 76,000 kún. God bless. So owó wọn jẹ́ 1.2 million. Wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́.
Ẹ ní sì rí o, ẹ ní sì sọ o, ẹ ní sì sọ, ẹ bá láàánú pàdé o.
Ẹ ṣé o.
Ọlọ́run ó gbé yín ga, Ọlọ́run ó gbé yín ga. Ẹ ní kàgbákò àbúrò, àgbákò àbúrò ní kò yí o. Agbára Ọlọ́run ẹ̀ ní sí lọ́wọ́ ẹ̀ ní jẹ́ aláàbọ̀ ara lágbára Ọlọ́run pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Hello, sórí ètò lẹ́wà. 21,000 fọmọ tójú ń dùn yẹn, wọ́n ní fọmọ yẹn twenty one thousand.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni o, inú ní dọ́mẹ́kẹ̀lé òkòdélé o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, iṣẹ́ yóò ní díṣẹ́ lágbára Ọlọ́run.
Ó jẹ́ 1.250. Ọmọ tí ò lè rìn dáadáa, ọmọ yẹn dà? Ok, very good. Ẹ ṣọ́ àwọn ọmọ yẹn lọ́tọ̀ wá. Kò easy o, ó easy lórúkọ Jésù. Mo ń jáde every time torí humanity sáyé mi ni. It's not my own life. Mi ń lé ayé, mi ń sáré lé ayé, kò easy. Mo jáde every time, à ń dojúkọ àwọn èèyàn. Ó mọ yín tá à ń ṣe ni bí à ń tọrọ ni. Èmi gbá front, mo ń bá wọn bẹ̀bẹ̀. Wọn ń ṣe family mi, mi mọ̀ wọ́n rí.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn tọ́lọ̀ mi mọ̀, ṣùgbọ́n n tá a rí kànú Bíbélì nìyẹn pé ká fi ọmọlàkejì wa.
5,000.
Kí ni òfin àkọ́kọ́? Fẹ́ Ọlọ́run rẹ, fi gbogbo ọkàn rẹ, gbogbo àyà rẹ, gbogbo ẹ̀mí rẹ, fi fẹ́ Olúwa Ọlọ́run rẹ, sì fẹ́ ọmọlàkejì rẹ. Fẹ́ fọmọnìkejì rẹ ṣáájú. Ó ní tá à ń ṣe yìí, gbogbo tí mò ń ṣe ní Bíbélì mo ti kà á. Fífi ọmọlàkejì wa, àjọ rí àánú gbà.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, mọ́ sáré ìṣubú èèyàn o, kí lọ́pọ̀ méje rẹ̀ má bàa ṣẹlẹ̀ sí ọ. Nọ́mbà tẹ́ ó pè wá sí 07054900751, 07054900751. Donation ṣì ń wọlé o. Lọ́la nírọ̀lẹ́ ọ̀la, àjẹmọ́ tẹ́ ẹ bá dá fún wọn láti lè fún wọn. Ó dìrọ̀lẹ́ ọ̀la ká tó pín owó fún àbí ká sáré ṣe láàárọ̀ ọ̀la, àárọ̀ àbírọ̀lẹ́ máa rí wa live. Ọ̀la ní Wednesday. Ẹ̀yin wo lẹ̀ ń bọ̀ ń program tẹ́ ń bọ̀ ń program Àgbàlá Gabriel? Ọ̀la ní Wednesday, ọjọ́ àánú. Ẹ wá ọ̀nà yín dé Ìwó Road. Ẹ bá ti dé Ìwó Road, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, ẹ bọ́lẹ̀ ní Olúwo, ẹ fònà méjèèjì, ẹ sọ pé Àgbàlá Gabriel ń lọ. Program máa bẹ̀rẹ̀ ní aago 7 láàárọ̀, á dẹ̀ parí ní aago 1 sí aago 2 lọ́sàn-án. God bless you, I love you. My name is Gabriel Ademola Amusan.